Ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe àṣepé.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe àṣepé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe àṣepé.
Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe àṣepé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe láṣepé.
Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀, bàbá ṣe àṣepé. Ó ti ń ṣiṣẹ́ rẹ̀ bọ̀ láyé mi, bàbá ṣe àṣepé.
Yìn ó gbéga, Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Yìn, yìn ó gbéga, yìn Olúwa ọba ọ̀run, yìn ó gbéga.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà. Ìyìn yẹ Ọlọ́run wa, ọba tó gbọ́ àdúrà.
Èmi ò ṣe ní jó, èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, èmi ò ṣe ní jó.
Èmi ò ṣe ní jó. Èmi ò ṣe ní jó. Olúwa pa mí lẹ́rìn ayọ̀, mi ò ṣe ní jó.
Orí mi tí ó kọ fìlà, ara mi tí ó kọ aṣọ, ẹsẹ̀ mi tí ó kọ bàtà, èmi yóò yọ̀ ọ́ bàbá.
Orí mi tí kò kọ fìlà, ara mi tí kò kọ aṣọ, ẹsẹ̀ mi tí kò kọ bàtà, èmi ò yìn ọ́ o bàbá.
Ìyìn yẹ. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Àánú ni mo rí gbà. Ó ṣohun tuntun láyé mi kò dáwọ́ dúró. Aráyé ẹ wá bá mi yọ̀.
Ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ẹ ṣé.
Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ẹ̀mí mímọ́ ẹ ṣé o, ẹ̀mí àwọn wòlíì. Ìwọ kúkú lágbára wa, ẹ̀mí mímọ́ ṣé.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Ṣé lọ́ba, lọ́ba o, lọ́ba o, àwọn ọba o.
Lọ́run, wọ́n lọ́lọ́run aláyé.
Áńgẹ́lì lọ́run, wọ́n yìn Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yìn Bàbá.
Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Áńgẹ́lì lọ́run, wọ́n yin Ọlọ́run alààyè. Èmi náà gẹ́gẹ́ bí àyànfẹ́ n ó yìn Bàbá.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ gbọpẹ́.
Ọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Gbọpẹ́ gbọpẹ́, ọpẹ́ tí a mú wá, àkọ́bí Ọlọ́run wa Jésù, ọpẹ́ tá a mú wá.
Kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ṣe, kò wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Kò wo bí mo ṣe hùwà, kò wo bí mo ṣe ṣe, kò wo bí mo ṣe sọ̀rọ̀, ó ṣàtọ́jú mi lójoojúmọ́.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àsìpàjẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Ìyìn ọlá, ògo ni fún ọ. Agbára àsìpàjẹ́ tìrẹ. Ẹgbẹ̀rún ahọ́n kò tó yìn ọ́, àwọlé àjúbà rẹ.
Jésù, a ó máa yìn ọ́, ó ṣé o Jésù. Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́ bàbá, gbọpẹ́ táwọn wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Ó ṣé o Jésù, a ó máa yìn ọ́, ó ṣé o Jésù. Ọlọ́run ayọ̀ wa, ó ṣé o Jésù. A ó máa yìn ọ́ bàbá, gbọpẹ́ tá mú wá fún ọ. Ó ṣeun, ó ṣeun.
Balẹ̀gbẹ̀rún ahọ́n.
Ó ṣé Jésù, ó ṣé.
Olùgbàlà.
Ó ṣé Jésù, ó ṣé.
Ọlọ́run ọba mi.
Ó ṣé Jésù, ó ṣé.
Ṣeun oore rẹ̀.
Ó ṣeun o, bàbá àgbà, ó ṣeun o.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé, ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà.
Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, Ọlọ́run tó tóbi, Ọlọ́run bàbá àgbà, ayé ò gbà rárá o, ó fọ̀run ṣe ibùgbé. Ọ̀run ò gbà rárá o, ó fàyè ṣàpótí ìtìsẹ̀. Ọlọ́run tó Tóbi, Ọlọ́run bàbá àgbà. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìwọ Ọlọ́run tó tóbi tó ga jùlọ, ìwọ Ọlọ́run tí ò ní àkàwé, ìwọ Ọlọ́run tí ò lẹ́gbẹ́, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí, èyí tó mú mi rí àní àtàrí yege nínú rẹ̀, fún gbogbo rere ayọ̀ tí wọ́n ṣe nínú ayé mi nínú ọ̀sẹ̀ yìí, fún ọ̀nà mi tí wọ́n ṣe ní rere, pàápàá jùlọ fún àwọn ohun ògo ayọ̀ tuntun mìíràn tó tún ṣe fún mi bí a ṣe ń jáde nínú ọ̀sẹ̀. Bàbá, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé fún gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ìjẹ́ pé ìwọ dá mi láre nínú rẹ̀, ìwọ pẹ̀lú mi nínú rẹ̀, ìwọ ṣera ẹ lọ́ba, ìwọ gba gbogbo ògo, ìwọ gba gbogbo ìyìn ní gbogbo ọ̀nà. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀, mo sọ wípé o ṣé. Ayé, mo sọ wípé o ṣé. Èyí fún àwọn àrà rere èyí tí wọ́n fàyè mi dá ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí, àní fún àwọn ogun tí wọ́n ṣe ní ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí, fún gbogbo àwọn ọ̀nà tí wọ́n gbà dá mi, tí wọ́n gbà gbé mi ga, tó gbà bùkún ayé mi nínú ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Mo dúpẹ́ o, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé. Èyí fún gbogbo àrà rere ayọ̀ tó lógo tó tayọ jùlọ tí wọ́n fi ayé mi dá, fún gbogbo ṣíṣe ìpín ẹ̀tọ́ mi àti ibi tí wọ́n gbà padà nípa agbára àti àṣẹ rẹ. Bàbá, ètò pé wọ́n sọ mi dálágbára nínú rẹ ní gbogbo ìrìn àjò ọ̀sẹ̀ yìí. Ògo ní forúkọ rẹ, bàbá. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo sọ wípé o ṣé. Èyí fún èyí tí wọ́n tún ti bẹ̀rẹ̀ sí ṣe ní àkókò wọ̀nyí, èyí tí wọ́n tún ṣe ju bí o ti lérò lọ, àní bí wọ́n ṣe jáde kúrò nínú ọ̀sẹ̀ yìí, ètò pé pẹ̀lú agbára rẹ, ìwọ yóò tún ṣe ohun àrà rere tó lógo tó ga jùlọ lórí ayé mi. Bẹ́ẹ̀ ni ìwọ yóò tún gbé mi ga ju bí o ṣe lérò lọ. Àní pẹ̀lú agbára àtàṣẹ yóò tún wọnú ọ̀sẹ̀ tuntun mìíràn lọ. Ògo ni fún orúkọ rẹ, fún ìjọba agbára àṣẹ ìmísí iná ẹ̀mí mímọ́ rẹ, àní ìwà láàyè rẹ tí wọ́n tún ti sọ̀kalẹ̀ àkókò láti lè dá wa láre, láti ṣú ìfẹ́ nìkan, láti bùkún ayé nìkọ̀ọ̀kan wa. Ògo ni fún orúkọ rẹ, o ṣé ọba àwọn ọba, fún gbogbo ọ̀nà tí wọ́n gbà jẹ́rìí agbára rẹ, àní fún gbogbo ìgbà tí wọ́n fi tóbi agbára rẹ hàn. Ètò ẹgbẹ́ wọ́n sì ń tẹ̀síwájú, sì mọ̀ tẹ̀síwájú nígbà gbogbo. Ìyìn yọ bàbá, ìyìn yọ ọmọ, ìyìn yọ ẹ̀mí mímọ́, àìmọ̀ yẹn gba ọpẹ́ àti a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen. À ń kà nínú ìwé ọ̀rọ̀ Ọlọ́run, ìyẹn ìwé àkọ́kọ́ Mósè, Genesis, orí 41, ìyẹn 41, ẹsẹ̀ 38 dé 43, ìyẹn 38 títí dé 43. Mo bẹ̀rẹ̀ sí ní kà nínú ọ̀rọ̀ Ọlọ́run. Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé,
Fáráò sì wí fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé,
a ha lè rí ẹnìkan bí irú èyí,
A ha lè rí ẹnìkan bí irú èyí,
ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀?
Ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀?
Fáráò sì wí fún Jósẹ́fù pé,
Fáráò sì wí fún Jósẹ́fù pé,
níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́,
níwọ̀n bí Ọlọ́run ti fi gbogbo nǹkan yìí hàn ọ́,
kò sí ẹni tí ó ṣe amòye
kò sí ẹni tí ó ṣe amòye
àti ọlọ́gbọ́n bí ìwọ.
Àti ọlọ́gbọ́n bí ìwọ.
Ìwọ ni yóò ṣe olórí ilé mi.
Ìwọ ni yóò ṣe olórí ilé mi.
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ
Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ
ni a ó sì máa ṣe àkóso
ni a ó sì máa ṣàkóso Àwọn ènìyàn mi.
àwọn ènìyàn mi. Ìtẹ́ ni èmi yóò fi tóbi jù ọ́ lọ.
Ìtẹ́ ni èmi yóò fi tóbi jù ọ́ lọ.
Fáráò sì wí fún Jósẹ́fù pé,
Fáráò sì wí fún Jósẹ́fù pé, wò ó,
wò ó, èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Èmi fi ọ́ jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀
Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀
kúrò, ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́.
kúrò, Ó sì fi bọ Jósẹ́fù ní ọwọ́.
Ó sì wọ̀ ní aṣọ ọ̀gbọ̀ dáradára.
Ó sì wọ̀ ní aṣọ ọ̀gbọ̀ dáradára.
Ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn.
Ó sì fi ẹ̀wọ̀n wúrà sí ní ọrùn.
Ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì tí ó ní.
Ó sì mú gun kẹ́tẹ́kẹ́tẹ́ kejì tí ó ní.
Wọ́n sì ké níwájú rẹ̀ pé,
Wọ́n sì ké níwájú rẹ̀ pé,
Kábíyèsí o.
Kábíyèsí o.
Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Ó sì fi jẹ olórí gbogbo ilẹ̀ Egypt.
Amen.
Amen.
Gba ẹ̀tọ́ rẹ padà. A wà nínú oṣù ìgbàpadà. O gbọ́dọ̀ gba ẹ̀tọ́ rẹ padà. O gbọ́dọ̀ gba ìpín rẹ padà. Gbogbo tó jẹ́ ògo rẹ, o gbọ́dọ̀ gbà padà láìsí àní-àní tàbí ṣùgbọ́n kankan. Joseph gba ẹ̀tọ́ rẹ̀ padà, ó gba ògo rẹ̀ padà, ó gba ìpín rẹ̀ padà. Ohun gbogbo tó jẹ́ tiẹ̀ pátápátá, ó gbà padà láì kù ẹyọ kan. Gbogbo tá a ti jí lọ nínú ayé rẹ̀, gbogbo ẹ̀ pátá ló ṣe kí ni o, ló gbà padà, kò kù ẹyọ kan lẹ́yìn.
Àwọn wo ni wọ́n jí lọ? Ìjọba Sátánì àti ìjọba òkùnkùn. Wọ́n sì lo àwọn ẹ̀gbọ́n rẹ̀ àyà ti jí gbogbo tó ní gẹ́gẹ́ bí ògo, ẹ̀tọ́ rẹ̀, ìpín rẹ̀. Wọ́n gbà á lọ pátápátá. Ọba tí wọ́n ní kó má jẹ, òun náà ló padà jẹ yìí o. Ipò ọba rẹ̀ tí wọ́n jí lọ. Ètò pé kí ni lóòótọ́ òun náà ẹnu tiẹ̀ náà etí ń jó pòròpòròpòrò, kò mọ́ ara rẹ̀ kó lẹ́nu ìjánu. Gbogbo nǹkan lòun náà mọ́ sọ ní wọ́n bá ti yẹ pé kì í ṣe gbogbo nǹkan ni èèyàn mọ́ sọ fún àwọn ènìyàn. Ó wà lára kan tó kó bá, ṣùgbọ́n nígbà tí ó tàkókò, ó gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà. Nígbà tó yarí, nígbà tó dìde, nígbà tó lọ ṣetán àti fi tóbi agbára rẹ̀ hàn, ó gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà, ó gba ògo rẹ̀ padà, ipò ọba rẹ̀ ó ṣe kí ni, ó gbà padà. Àwọn wo ni Ọlọ́run, àwọn wo ni Sátánì lò láti jí ògo rẹ̀ lọ? Àwọn ẹ̀gbọ́n rẹ̀ gangan, àwọn tí wọ́n jẹ́ ẹ̀gbọ́n rẹ̀, kì í sára àta. Ìjọ túmọ̀ sí wípé kí ni, àwọn tí wọ́n jí ògo rẹ̀ gbà lọ, àwọn tí wọ́n gbẹ̀tọ́ rẹ̀ lọ, má fojú sí wípé kìkìdá àwọn tí wọ́n mọ̀ tí wọ́n jẹ́ ará ilé gangan, wọ́n wà lára àwọn tí wọ́n máa ń jáyàn lólè ògo ẹni. Èyí tó fi jẹ́ wípé ọgbọ́dọ̀ mọ jẹ́lé tí ọmọ tó ń gbọ́ràn sí ọ̀rọ̀ Ọlọ́run. Nígbà tó Ọlọ́run bá sọ pé ṣe nǹkan, ọgbọ́dọ̀ mọ̀ wípé ẹ̀tọ́ ni fún ọ láti ṣe. Má jẹ́ alágídí àbí létí líle ọmọ tí ọmọ sọ wípé kí ni, kí ni tí ó fi ṣe, bó ṣe fẹ́ ni, bó ṣe tẹ́ mi lọ́rùn ni. Ọlọ́run tó ní kó ṣe, ọmọ kí nìdí tí ó fi ní ṣe. Nígbà tó Ọlọ́run bá ní kó yẹ òkúra ẹ̀ ní ìjánu, ọmọ ìdí tó fi ní kó kóra ẹ̀ ní ìjánu, káyé rẹ̀ kó má bàa yí báṣubàṣu, kí àwọn ẹni òkùnkùn, àwọn ìka ènìyàn, àwọn ẹni bí, kí wọ́n bá fi títí, kí wọ́n bá kó bá ayé rẹ̀ àbí kí wọ́n bá gba ògo rẹ̀ lọ, ló fi ní kó kó ahọ́n rẹ̀ níjàánu. Ṣùgbọ́n tí ọba wa sọ wípé ọgbọ́n ó lé, ó lè sọ, ó lè gùn, so ọwọ́ rẹ̀ ni ó kù sí, ìtọ́ba bàbọ̀ bẹ̀ ó kù sí ọwọ́ rẹ̀. Amen.
Amen.
A rí wípé Joseph nípa ẹnu pòròpòròpòrò wípé hàn òun lálàá wípé òun ó jọba, òun ó sì jọba lórí gbogbo àwọn ẹ̀gbọ́n rẹ̀ àti bàbá rẹ̀. Èyí ló mú tí àwọn ẹ̀gbọ́n rẹ̀ sọ pé ìwọ ó jọba, wọ́n sì mú, wọ́n sì gba ògo rẹ̀, wọ́n kọ́ jù sínú kòtò. Nígbà tí wọ́n mú, wọ́n tún mú kónú kòtò, wọ́n tún tà sóko ẹrú, àti oko ẹrú bọ́ sóko ẹrú tí tó fi dé ilẹ̀ Egypt. Nílẹ̀ Egypt náà wọ́n tún gbógun débi pé ó tún ṣe kí ni, wọ́n tún lọ jù sínú ẹ̀wọ̀n. Yẹn ni pé kí ni, bí lè ṣe ń gba díẹ̀ nínú ògo rẹ̀ náà gba díẹ̀, lè gba díẹ̀, gbogbo wọn sì gba díẹ̀ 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 títí débi kó tún bára rẹ̀ ní ẹ̀wọ̀n. So ìgbà tó wá tó àkókò, Joseph sọ wípé mo ṣetán, mo fẹ́ gba ẹ̀tọ́ mi. Ó bá Ọlọ́run sọ̀rọ̀, Ọlọ́run náà sì kí ni, ó gbà fún un. Pé kí ló jẹ́ kí Joseph orí ògo rẹ̀ gbà padà? Tá a bá gbọ́ àwọn ẹsẹ̀ Bíbélì, ẹgbọ́n tó wí, Fáráò sì sọ fún àwọn ọmọ ọ̀dọ̀ rẹ̀ pé, a ha lè rí ẹnìkan bírú èyí, ọkùnrin tí ẹ̀mí Ọlọ́run ń bẹ nínú rẹ̀? Nítorí pé ẹ̀mí Ọlọ́run bẹ nínú Jósẹ́fù àkọ́kọ́. Èkejì, ó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye látọ̀dọ̀ Ọlọ́run wá. So Ọlọ́run wá tún wá pẹ̀lú rẹ̀. Ara àwọn ìdí tí ó fi ní agbára àti okun láti gba gbogbo tí ń ṣe ògo rẹ̀, ẹ̀tọ́ rẹ̀, ìpín rẹ̀ padà nìyí. Tàbí kò bá sí ẹ̀mí Ọlọ́run nínú rẹ̀ tí ó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run, kò lè kí ẹ̀ tó sì sí àtìlẹ́yìn Ọlọ́run, a rí pé kò lè rí ẹ̀tọ́ àti ògo rẹ̀ gbà padà. So èyí ń sọ fẹ́mi àti ẹ wípé kí ni, láti gba ẹ̀tọ́ wa padà kó lọ́wọ́ àwọn ẹni ìkà, àwọn ẹni ibi, àwọn òkùnkùn, Sátánì àti àwọn àrékérekè, láti gba gbogbo tí ń ṣe tiẹ̀ padà, o gbọ́dọ̀ ní ẹ̀mí Ọlọ́run nínú ayé rẹ̀. O gbọ́dọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run nínú ayé rẹ̀. O gbọ́dọ̀ ní ẹ̀rọ bẹ́ẹ̀ pé àtìlẹ́yìn Ọlọ́run nínú ayé rẹ̀. Kìí ṣe àtìlẹ́yìn ènìyàn, ṣùgbọ́n àtìlẹ́yìn Ọlọ́run. Kìí ṣe ọgbọ́n, ìmọ̀, òye àti ènìyàn, ṣùgbọ́n ti Ọlọ́run. Kìí ṣe ẹ̀mí ti ènìyàn, ṣùgbọ́n ti Ọlọ́run. O gbọ́dọ̀ ní gbogbo nǹkan wọ̀nyí nínú ayé rẹ. Mo gbọ́dọ̀ ní nínú ayé mi. So gbogbo àwọn nǹkan wọ̀nyí, òun yóò jẹ́ agbára fún mi, òun yóò jẹ́ agbára fún ọ, láti jẹ́ pé kí n lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo mi padà, láti jẹ́ pé kó lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ àti ògo rẹ padà, kó lọ́wọ́ gbogbo àwọn tí wọ́n ti jí lọ, kó lọ ibi gbogbo tí a kó pamọ́ sí. Láì ṣìyàn kò lè ṣeé ṣe. Èyí tó pé nígbà tó bá kún fún ẹ̀mí mímọ́ àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, agbára Ọlọ́run alààyè, ọgbọ́n, ìmọ̀ àti Ọlọ́run alààyè, ó rí àtìlẹ́yìn Ọlọ́run alààyè. Tó bá sì rí àtìlẹ́yìn Ọlọ́run alààyè, agbára yóò wà fún ọ láti kọlu gbogbo àwọn tí wọ́n ń bẹ lójú ọ̀nà Wípé kọ́ mọ́ tí ń lójú ọ̀nà àti gba ògo rẹ padà, ó lè kọlù wọn, ó lè lọ̀ wọn lúlú, ó sì lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà, ó lè kó gbogbo tí wọ́n jí lọ ní ayé rẹ padà. Ǹjẹ́ ká wò ó, bó ni Jósẹ́fù ó sì jẹ́ ẹni tó kún fún ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, bó ló ṣe kún fún ọgbà àti màtí Ọlọ́run alààyè, tọ́lọ́ sì jẹ́ àtìlẹ́yìn fún láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ padà. Ọba tí ẹkọ jẹ nílùú wọn tí wọ́n ní kò sí tọ́jọ́ ìlú wọn ti gba ògo rẹ̀ kó lára rẹ̀, ṣùgbọ́n nígbà tó délẹ̀ Egypt, ibi tó ti jẹ́ àjèjì àlejò, ó gba ògo rẹ̀ padà. Ọba tó gbà padà, kódà kò sí tí ó gbà tán, débi wípé kò sẹ́ni tó mọ fámìlì rẹ̀, kò sẹ́ni tó mèèyàn rẹ̀. So síbẹ̀síbẹ̀ ọgbà ọba tó jẹ́ wípé tíyàn bá jọba, kò gbọ́dọ̀ jẹ́ ẹlẹ́wọ̀n. Tíyàn bá jọba, kò gbọ́dọ̀ jẹ́ kí lébẹ̀rẹ̀ tí pé ẹni tí ò níyàwó. Tíyàn bá jọba, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí ò níṣẹ́. Tíyàn bá jọba, kò gbọ́dọ̀ jẹ́ ẹni tí èso ọmọ ìlú. Ṣùgbọ́n Joseph kì í sọmọ ìlú, kò níyàwó, ó jẹ́ ẹlẹ́wọ̀n, ó tún jẹ́ ẹrú. Gbogbo nǹkan tí ó yẹ kí ẹni tó bá, gbogbo nǹkan tó yẹ pé kí ni wọ́n máa ń wò láti mọ̀ sọ pé lágbájá kò tọ́ sí ọba, gbogbo ẹ̀ níbẹ̀ lára Joseph, gbogbo ẹ̀ níbẹ̀ lọ́wọ́ ní kíá Joseph. Ṣùgbọ́n nígbà tí Ọlọ́run sọ pé no, òun sì tán láti gbogbo rẹ̀ padà fún, no, òun sì tán láti dá lóhùn, nítorí pé kí ni ó ti jà tó fún ògo rẹ̀. A rí wípé kí ni gbogbo nǹkan tí wọ́n lè fi takò yẹn, gbogbo ẹ̀ pátápátá lọ́lọ́run ká kó lójú àwọn ènìyàn, ọ̀dà láàrin pátápátá, wọ́n sì fi jọba láì wo gbogbo ẹ̀sùn rẹ̀. Èyí mú mi rán létí láti mọ sọ wípé tí mo bá ń sọ wípé kó gbàdúrà, Olúwa dá mi láre ní gbogbo ọ̀nà níwájú ènìyàn gbogbo, kì í sọ̀rọ̀ wàdà. A dá Joseph láre láì béèrè pé bó ló ṣe jẹ́, tẹ́bí kankan ló ṣe tá a fi jù sẹ́wọ̀n. Ṣùgbọ́n nígbà tá a mú kúrò lẹ́wọ̀n, a padà sọ̀rọ̀ nípa kan tó ṣe mọ́, a padà gbẹ́jọ́ lọ sí ilé ẹjọ́ láti lọ ṣèdájọ́ rẹ̀ mọ́, a padà ṣèwádìí kankan nípa kan tó ṣe mọ́. Ṣùgbọ́n tààràtà àmúṣípọ̀ba abọ́ gbogbo tí ń ṣàṣeyọrí àṣẹgàn àṣàbùkù kò láyé rẹ̀. Ìyẹn tó bá di jọ́ mi nítorí máa tá à ń sọ nípa ẹni wípé ó gba ògo rẹ̀ padà ní à ń sọ̀rọ̀ bá lórí. Nígbà tó gba ògo rẹ̀ padà, ẹ wo tó ṣẹlẹ̀. A sọ wípé Fáráò sì bọ́ òrùka ọwọ́ rẹ̀, ó fi lé lọ́wọ́. Ọ̀ka tí Fáráò bọ́ yẹn, òun ló túmọ̀ sí wípé ọba. Bí Fáráò ṣe bọ́ yẹn, ó ti kúrò nípò ọba, ó sì fi jọba lórí gbogbo ilẹ̀ Egypt, lórí gbogbo ilẹ̀ Egypt. Kò wá jọba lórí gbogbo ilẹ̀ Egypt nìkan o. Fáráò tún jẹ́ kó di mọ̀ wípé gbogbo ohun tó bá sọ ní gbogbo àwọn ará Egypt ọmọ tẹ́ mọ́ ìdílé òun àti òun gangan tóun jẹ́ Fáráò. Kí ló fà á? Nítorí pé ó gba ògo rẹ̀ padà. Ìyẹn pé tí wọn náà bá gba ògo rẹ̀, ìpín rẹ̀ àti ẹ̀tọ́ rẹ̀ padà, kò sí àní-àní, ibi gbogbo tó bá dé láyé báyìí, ọmọ jẹ́ orí ni. Nítorí pé Ọlọ́run ti fìdí rẹ̀ múlẹ̀ wípé orí ni ìwọ ó mọ jẹ́, orí lèmi ò mọ jẹ́, orí ni gbogbo àwọn tí wọ́n bá jáde fẹ́, orí ni wọ́n mọ jẹ́, wọn kì yóò jẹ́ ìrù. Ìyẹn jẹ́ nọ́mbà wa. Ó tún sọ tó tún dàbí ẹni wípé ó ní àwọn tí wọ́n bá gbẹ́kẹ̀lé òun, tí wọ́n rí nínú òfin òun, ó ní wọ́n mọ lékè sáà ní láíláí, òun ò lè wálẹ̀. Ètò túmọ̀ sí wípé kí ni ìwọ tí ọba ti jẹ́ pé Ọlọ́run gbé lékè ní ojoojúmọ́, tó ń jẹ́ orí lójoojúmọ́, tó ń ga sí lójoojúmọ́, kò sí tàbí ṣùgbọ́n ọmọ pọ̀ ní agbára láti lè gbẹ ẹ̀tọ́ rẹ padà. Ẹ jẹ́ ká wá lọ, báwo la ṣe lè pọ̀, báwo la ṣe lè kún fún ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, báwo la ṣe lè pọ̀ ní ọgbà àti màtí Ọlọ́run alààyè, èyí tó jẹ́ wípé kí ni agbára àti okun láti lè gba ẹ̀tọ́ wa padà nípa àtìlẹ́yìn Ọlọ́run alààyè, láti lè gba ògo Ọlọ́run, ògo wa padà nípa àtìlẹ́yìn Ọlọ́run alààyè ni ó fi wà fún wa. Òun náà ni wípé kí ni ká fẹ́ràn ọ̀rọ̀ Ọlọ́run, láti máa kà, láti máa kẹ́kọ̀ọ́, láti máa jíròrò, láti máa ṣàṣàrò nínú rẹ̀, ká máa rántí òfin rẹ̀ èyí tó pa fún wa nígbà gbogbo. Tá bá ti rántí òfin rẹ̀ yẹn, ká má jẹ́ kó kúrò lẹ́nu wa nígbà kankan, ká má tún fi kọ́ àwọn tí wọ́n bá súnmọ́ wa àti gbogbo àwọn tí wọ́n bá yí wa ká. Nítorí pé yìí ní àṣẹ tí Ọlọ́run pa wípé kí ni ìwé òfin kò gbọdọ̀ kúrò lẹ́nu rẹ̀, máa ṣàṣàrò nínú rẹ̀ ní ọ̀sán àti ní òru, lẹ́yìn rẹ̀ máa fi kọ́ àwọn ọmọ rẹ̀ àti àwọn ọmọ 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 rẹ̀. Sọ́tọ́ bá ní kọ́ máa fi kọ́ àwọn ọmọ rẹ̀ àtàwọn ọmọ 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 rẹ̀ yẹn ní wípé kí ni àti gbogbo àwọn tí wọ́n wà láyìíká rẹ̀, tí wọ́n jẹ́ ènìyàn, kì í ṣe pé tí wọ́n jẹ́ ẹranko, tí wọ́n jẹ́ ènìyàn, mọ̀ ń fi òfin Ọlọ́run kọ́ wọn. Ní tó tún dàbí rẹ̀ ni pé jẹ́ni tó ń gbàdúrà láìsinmi àti ní àṣà rẹ̀. Ní tó bá tó ń dàbí rẹ̀ òní wípé kí ni máa jẹ́ olótìtọ́ àti olódodo, oníwà rere, onírẹ̀lẹ̀ nínú gbogbo ìrìn àjò rẹ̀. Yẹn ni pé kí ni máa jẹ́ olójú kò rí kò kú o, máa jẹ́ ẹni tó jẹ́ pé kí ni nǹkan ní nǹkan ni máa ń wọ̀ lójú, má sì jẹ́ ẹni tí máa ń rìnrìn kùnrin, má jẹ́ oníwà bàjẹ́, oníwà búburú, má jẹ́ elérò búburú àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Tó bá ń ka àwọn òfin àwọn Ọlọ́run, ó rí gbogbo ẹ̀ nínú rẹ̀. Nítorí túmọ̀ sí wípé kí ni máa fi gbogbo gbà wùwà, máa gbégbèsè, máa rìnrìn, máa sọ àwọn ọ̀rọ̀, máa ro àwọn èrò èyí tó fi ògo àti ìyìn fún Ọlọ́run. Paríparí rẹ̀, wàá máa béèrè fún àkọ̀tun iná ẹ̀mí mímọ́ àti agbára Ọlọ́run alààyè, ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè ní òrèdóòrè. Ó rí i pé tó bá ti ṣe gbogbo kan wọ̀nyí, ó máa rí àtìlẹ́yìn Ọlọ́run, ó máa rí ìrànlọ́wọ́ Ọlọ́run, Ó máa kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè. Ó máa kún fún iná Ẹ̀mí Mímọ́ àti ìmísí Ọlọ́run alààyè. A rí i pé nípa eléyìí, kò sí tàbí ṣùgbọ́n kankan, gbogbo tí ń ṣe ògo rẹ, gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ, gbogbo tí ń ṣe ìpín rẹ pátápátá ló ṣe kí ni o, ló gbà padà. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi, ayọ̀ mi, ìta àti jí lọ pátápátá ni màá gbà padà láì kù ẹyọ kan. Ìdí ni wípé kí ni, àtìlẹ́yìn Ọlọ́run yóò wà. Ọlọ́run yóò jẹ́ aṣíwájú àti akẹ́yìn fún wọn àti fún èmi náà pẹ̀lú. Níwọ̀n bá tí mo bá ti jẹ́ ẹni tó dúró nínú ìfẹ́ àti àṣẹ tí mo ń ṣe gbogbo nípa ìdarí Ọlọ́run alààyè. Ìyẹn nìkan tó kọ́. Wàá rí wípé kí ni, ibikíbi tí o bá dé láyé, kò sí tàbí ṣùgbọ́n, Ọlọ́run máa fi ọ́ ṣe orí níbẹ̀ ni, kò lè fi ọ́ ṣe ẹrù. Ètò pé ó ti sọ̀rọ̀, ó ti fìdí rẹ̀ múlẹ̀, ó ní gbogbo ibikíbi tí ẹsẹ̀ rẹ bá tẹ̀, òun ó gbàgbé fún ọ ni. Ọ̀rọ̀ wípé kí ni àjèjì lọ́wọ́ òsín bẹ́ẹ̀, kò sí nǹkan tó fẹ́ kọ́ lọ́run pẹ̀lú pé ibi tó wà, ọjọ́ ọmọ bẹ̀, èyí sọmọ bẹ̀ náà. Títí ẹ̀ ní wípé kí ni, níwọ̀n bá tó bá ti jẹ́ tòun Ọlọ́run alààyè, tó sì rìn nínú òfin òun Ọlọ́run alààyè, tẹ́ pé ìtọ́ bá ní kó ṣe ló ń ṣe, èyí tó bá fi ọ́ sí ló ń wà, òun rí òun òun kò níwájú ẹ̀ nígbà kọ̀ọ̀kan, ọ̀ yàsọ́tún yàsósì lọ síbi kankan, kò sí tàbí ṣùgbọ́n ibikíbi tó bá ti dé láyé, tó tiẹ̀ bá ti tẹ̀ bẹ́ẹ̀ báyìí, Ọlọ́run ọmọ ìgbẹ́ ọ̀gá ọmọ fi ọ́ sí orí níbẹ̀ ni. So fún ìdí èyí, kò sí ọ̀nà méjì tó lè gbà gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ àti ògo rẹ̀ padà pé kó kún fún ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè, ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run alààyè. Kò sì sí ọ̀nà méjì tó lè gbà fi kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára ọgbọ́n ìmọ̀ àti Ọlọ́run alààyè ju wípé kí ni, kó máa gbé níwájú Ọlọ́run ní gbogbo gbà, kó máa rìn níwájú Ọlọ́run ní gbogbo gbà, kó máa rìn nínú òfin Ọlọ́run ní gbogbo gbà, kó máa gba ìdarí, ìtọ́ni àti ìkọ́ni àti ìfinimọ̀nà Ọlọ́run ní gbogbo gbà, kó sì máa ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run ní gbogbo gbà. Èyí tó tún wá jẹ́ babalá rẹ̀ ni wípé kí ni, jẹ́ ẹni tó lépa àlàáfíà nígbà gbogbo. Paríparí rẹ̀, wàá máa rántí ọ̀rọ̀ Jésù Kristi tó sọ wípé kí ni, ẹ máa lépa ìjọba Ọlọ́run náà, ohun gbogbo tó kù pátápátá la ó fi fún yín. Èyí ni pé kí ni, ẹ máa lépa ìjọba Ọlọ́run àti òdodo rẹ̀, gbogbo ohun tó kù yẹn a ó fi fún yín. Gbogbo ohun tó kù yẹn, òun náà ni ọrọ̀, ìgbéga, owó, ọlá àti gbogbo tí ó wà lẹ́, tó wà nílẹ̀. So ó torí pé kí ni, ó ti fi wá jẹ́, ó ti ṣe ayé ní ogun wa ná. A ṣẹ̀ṣẹ̀ nídìí àti máa ṣe kìràkìràkìrà láti ní gbogbo ẹ̀. Ohun táwa nídìí ni pé ká sá ti máa lépa ìjọba Ọlọ́run nípa gbígbé nínú ìfẹ́ Ọlọ́run, nípa rírìn nínú ìfẹ́ Ọlọ́run, nípa jíjẹ́ olóòtítọ́ nínú gbogbo, nípa jíjẹ́ ẹni tí ó fi gbogbo ọkàn, gbogbo aya rẹ̀ gbẹ́kẹ̀lé Ọlọ́run, tó sì ń gbé nínú ìdarí àti ìtọ́ni Ọlọ́run, tí ó máa ṣe ohunkóhun kan nípa èrò àti ìmọ̀ àti ète ara rẹ̀ bí kò ṣe tọ́lọ́run nìkan. A rí pé tá a bá ti ń ṣe eléyìí, ọ̀rọ̀ wa ti dayọ̀, ọ̀rọ̀ wa ti dire, ọ̀rọ̀ wa ti gba ìyanu. Nítorí dàbí rẹ̀ ni wípé kí ni, gbogbo tí a jí lọ nínú ayé rẹ̀ pátápátá wàá gbà padà. Gbogbo tí a jí lọ nínú ayé mi pátápátá ni màá gbà padà. Tó tún wá jẹ́ bàbá rẹ̀ ni wípé kí ni, àwọn tí wọ́n ti jẹ́ ìran ìṣáájú tí wọ́n ti kọjá lọ nínú ìran rẹ, nínú ìran mi, jẹ́ pé ògo wọn, wọn ò rí lò pátápátá ni ó di gbígbà padà fún mi, ni ó di gbígbà padà fún ọ, tí ó sì di lílò fún mi. Ìtítí ẹ náà yóò sì di lílò fún ìwọ náà, tí o bá lè jàjàbọ́ láti máa gbé nínú òfin Ọlọ́run, láti lè kún fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run alààyè. Ó sì rí wípé kí ni, kò sẹ́ni kankan tó tún lè ní pàtàgbára láti lè dá ọ dúró àti láti lè dí ọ lọ́wọ́, láti lè dí ọ lọ́nà, láti sọ wípé kó má wọnú ògo àti ìṣeré lọ, láti sọ pé kó má ṣe gba ògo àti ìpín rẹ padà, nítorí wípé nínú Ọlọ́run ó ti di alágbára tó jẹ́ alágbára sí ní àtàrà débi wípé ó máa fa ìjọba wọn ya, ó sì máa dáná sun wọn, ó sì máa run gbogbo tí ń ṣe pẹpẹ àti gbogbo ìgbìmọ̀ wọn, ó máa run wọn run. Ìtúpa ti fìdí rẹ̀ múlẹ̀ wípé Ọlọ́run yóò tú wọn ká níbi gbogbo tí wọ́n gbé kóra wọn jọ. Wọ́n á tún sọ̀rọ̀ kan, ó ní wọ́n mú ẹ̀jẹ̀ ara wọn ní àmuyó, wọ́n sì jẹra wọn ní àjẹ, wọ́n sì jẹra wọn ní àjẹrun. Ìyẹn àwọn níbi tí wọ́n kóra wọn jọ nítorí ọ̀rọ̀ àwọn àyànfẹ́. So fún ìdí èyí, gbé nínú ọ̀rọ̀ Ọlọ́run, gbé nínú ìfẹ́ Ọlọ́run, wà níbi tí Ọlọ́run bá fẹ́ kó wà. Ó sì rí wípé ojoojúmọ́ ló máa pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí Ọlọ́run alààyè. Ojoojúmọ́ ló máa pọ̀ ní agbára àti ẹ̀mí Mímọ́ Ọlọ́run alààyè. Èyí tí ó máa jẹ́ kó mọ kí ni ìgbésẹ̀ tó kàn láti gbé, kí ni ohun tó yẹ kó ṣe, kí ni àwọn nǹkan tó yẹ kó mọ̀, àti pé báwo ló ṣe rìnrìn àjò rẹ láti lè gba gbogbo ẹ̀tọ́ àti ìpín rẹ padà. Nítorí pé láìsí ọgbọ́n Ọlọ́run, láìsí ìmọ̀ Ọlọ́run, láìsí òye Ọlọ́run, láìsí ẹ̀mí Mímọ́ Ọlọ́run nínú ayé ènìyàn, kò ṣeé ṣe fún ènìyàn láti gba ẹ̀tọ́ àti ògo rẹ̀ àti ìpín rẹ̀ padà. Nítorí pé àwọn tó fẹ́ gba ẹ̀tọ́ rẹ̀ ló kúrò lọ́wọ́ wọn yẹn, àwọn alárekérekè, àwọn tí wọ́n ń bá àrékérekè múlẹ̀ gidi ni, àwọn oníṣẹ́ ibi, àwọn èèyàn búburú pátápátá ni wọ́n.
Tó yẹ pé wọn ò ṣe tán bó ti wù kó kéré tó láti yí padà àbí láti ní àánú kankan lójú. So fún ìdí èyí, ìwọ tó bá lè kún fún agbára Ẹ̀mí Mímọ́, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run alààyè nìkan ló lè kojú wọn, láti lè bá wọn fà á, láti lè bá wọn dì mú, àti láti lè kọlù wọn, láti lè lọ̀ wọ́n lúlú, àti láti lè wó wọn lulẹ̀, kó lè bá rí ẹ̀tọ́ àti ìpín rẹ̀ kó. Nítorí pé tó bá rí wọn lù, tó wù, tó là wọn mọ́lẹ̀, tó fa ìjọba wọn ya, tó run wọn run, tó bá tún kún fún agbára àti ìmọ̀ àti ọgbọ́n àti ìmọ̀ àti Ọlọ́run, àti rí ẹ̀tọ́ rẹ̀ kó náà yóò tún di wàhálà. Nítorí pé tó bá wí ní wọn tán, tó bá ṣẹ́gun wọn tán, ibi tí ẹ̀tọ́ rẹ wà, o gbọ́dọ̀ rí pé o débẹ̀. Bó ló ṣe kó tí òfin ní gun wọn lápá, nítorí pé ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni ó tún bá pàdé ní ojú ọ̀nà. So o nídìí iná Ẹ̀mí Mímọ́, agbára, ọgbọ́n, ìmọ̀ àti Ọlọ́run alààyè. So láti àkókò yìí lọ, dìde, jẹ́ kí iyè rẹ kó ṣí, jẹ́ kí ojú inú rẹ kó ṣí. Máa béèrè fún iná Ẹ̀mí Mímọ́, ọgbọ́n àti ìmọ̀ àti agbára Ọlọ́run alààyè. Yà máa béèrè fún ìdarí àti ìtọ́ni Ọlọ́run alààyè. Yà máa ṣe gbogbo nínú ìfẹ́ Ọlọ́run alààyè. Ó sì rí wípé ògo rẹ, ẹ̀tọ́ rẹ, ìpín rẹ, gbogbo tí ń ṣe ohun rere ayé rẹ tá ti jí lọ ni, ó gba gbogbo ẹ̀ padà, ẹyọ kan kò ní kú lẹ́yìn. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún títóbi àtagbára lórí rẹ lórí ayé mi, fún ẹ̀kọ́ rẹ ibi tó tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dá gbogbo ògo ìyọlá padà sọ́dọ̀ rẹ. Mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, mo sọ wípé o ṣé o, fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tó fi bọ́ mi ní òwúrọ̀ yìí, fún ẹ̀kọ́ rẹ iyebíye tó tó fi kọ́ mi ní òwúrọ̀ yìí, àní fún ìsinmi ní ètò ọ̀tún ti ṣí mi ní ọ̀tún ní òwúrọ̀ yìí, àyìn láti lè pọ̀ ní agbára Ẹ̀mí Mímọ́, ìmísí, ọgbọ́n àti ìmọ̀ àti òye rẹ, láti lè mọ ìgbésẹ̀ tó yẹ àti tó tọ́ fún mi láti gbé, láti lè gba ẹ̀tọ́ àti ìpín àti ògo mi padà pátá. Ògo ló yẹ orúkọ rẹ Bàbá, ògo ló yẹ orúkọ rẹ Ọmọ, ògo ló yẹ orúkọ Ẹ̀mí Mímọ́. Ayé rẹ gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Èmi yìn ọ́ lógo Bàbá, èmi yìn ọ́ lógo Ọmọ, èmi yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́. Atóbi jù, mo mọ̀ sọ wípé o ṣé o. Olúwa, mo sọ wípé o ṣé. Olóore ọ̀fẹ́, mo sọ wípé o ṣé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayé mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ o. Ìjẹ́ pé ojoojúmọ́ ló ń fẹsẹ̀ mi lé ọ̀nà èyí tó yẹ fún mi láti mọ̀ tọ̀ láti mọ̀ rìn. Ojoojúmọ́ ló ń jẹ́ aṣíwájú àti akẹ́yìn mi láti má lè ṣubú àti láti má lè bọ́ sọ́wọ́ páńpẹ́ àrékérekè Sátánì àti ìjọba rẹ̀ àti gbogbo àwọn ẹni bíbá gbogbo. Bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn ọ́ lógo, mo sọ wípé o ṣé o fún àní ìkọ́ni àti ìtọ́ni rẹ lójoojúmọ́. Ìjẹ́ pé ìwọ ń kọ́ mi nígbà gbogbo ní ọjọ́ gbogbo láti máa fẹsẹ̀ mi lé ọ̀nà èyí tó tọ́ àti èyí tó yẹ láti máa rìn, láti máa mọ àní kí ni ìgbésẹ̀ tó kàn fún mi láti gbé, láti máa mọ kí àwọn ohun tó kù mí kú láti ṣe. Ògo ní forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. Ògo ní forúkọ rẹ atóbijù, olóore ọ̀fẹ́, ìjìnlẹ̀ ìfẹ́. Bàbá, gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ẹ̀yìn. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo òye padà sọ́dọ̀ rẹ, mo dá gbogbo ọlá padà sọ́dọ̀ rẹ, wípé o ò fi mí sílẹ̀ ilé mi nìkan nígbà kankan. Ọlọ́run yẹn ọmọ ṣe o. Bàbá, mo gbórúkọ rẹ ga, Ọmọ, mo gbórúkọ rẹ ga, Ẹ̀mí Mímọ́, mo gbórúkọ rẹ ga, atóbijù, mo gbórúkọ rẹ ga, mo ṣe kábíyèsí rẹ Ọlọ́run ayérayé nígbà kankan. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tí ọ̀tún fi gbé mi ró ní ọ̀tún ní òní ìdájí. Fọwọ́ ọ̀tún agbára tí ọ̀tún fi sọ mí di iná àti àrá alágbára nínú rẹ nípasẹ̀ ọ̀rọ̀ rẹ àti òun rẹ tó tún mú mi gbọ́ ní òwúrọ̀ yìí. Àdúrà ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo dúpẹ́, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣe èyí fún ọwọ́ ọ̀tún ọwọ́ agbára rẹ, èyí tó ọ̀tún fi gbé mi ró ní ọ̀tún ní àwòrán yìí, èyí tó tún mú mi pọ̀ sí ní agbára Ẹ̀mí Mímọ́, ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ ní ọ̀tún ní òwúrọ̀ yìí, láti lè jẹ́ alágbára ńlá nínú rẹ, láti lè jẹ́ iná àti àrá nínú rẹ, láti lè jẹ́ aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ. Ògo ní forúkọ rẹ Bàbá o, ògo ní forúkọ rẹ Ọlọ́run ayérayé, ògo ní forúkọ rẹ Ọlọ́run atóbi jù. Mo mọ̀ sọ wípé o ṣé Bàbá, mo sọ wípé o ṣé Ọmọ, mo sọ wípé o ṣé Ẹ̀mí Mímọ́, mo sọ wípé o ṣé èyí fún ọwọ́ ọ̀tún agbára rẹ ni, èyí tó fi dì mí ní àmùrè, èyí tó fi gbé mi ró ní ọ̀tún, èyí tó fi sọ mí di alágbára aláṣẹ àti aṣẹ́gun tó ju aṣẹ́gun lọ nínú rẹ. Ní gbogbo ọ̀nà mo gbé orúkọ rẹ ga, ní gbogbo ọ̀nà mo yin orúkọ lógo. Mo mọ rírì rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́ nínú ayé, mo sọ wípé o ṣé. Àní mo mọ rírì rẹ atóbi jù, ọmọ orúkọ Jésù, mo sọ wípé o ṣé. Ògo ní forúkọ rẹ Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ lèmi ké pè ọ́, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ tó wà lèmi tí ń ké pè ọ́ o, Olúwa, fi àánú àti oore ọ̀fẹ́ rẹ bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, Ní orúkọ Jésù Kristi. Bàbá Ọlọ́run ayérayé o, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú, oore ọ̀fẹ́ àti ojú àṣeyọrí rẹ̀, àìlèmí tí ń ké pè ọ́ o. Ọ̀yá àánú fi bá mi ṣe, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá dárí gbogbo ìrékọjá mi jì mí, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, dárí gbogbo ìrékọjá mi, ọ̀yá sọ mí di mímọ́. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, bàbá, sọ mí di mímọ́. Àìní ọ̀pọ̀lọpọ̀ oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, bàbá, sọ mí di mímọ́. Oore ọ̀fẹ́ àtàánú rẹ̀ ni mo béèrè fún, bàbá, ní orúkọ Jésù Kristi. Ọ̀yá fi bá mi ṣe, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mí di mímọ́. Ọ̀yá fi bá mi ṣe, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ọ̀yá sọ mí di mímọ́. Àìní ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, bàbá, ọ̀yá àní fi bá mi ṣe ṣe, ọ̀yá dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mí di mímọ́. Dárí gbogbo tí ṣàṣìṣe mi jì mí, Olúwa sọ mí di mímọ́ nípa oore ọ̀fẹ́ àtàánú rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, nínú oore ọ̀fẹ́ àtàánú rẹ̀, ẹ̀jẹ̀ Jésù Kristi fi pa gbogbo àkọsílẹ̀ búburú èyí okòwò tá a kọ nípa mi rẹ́. Gbogbo tá a kọ nípa mi ní búburú ní àdára, ẹ̀jẹ̀ Jésù Kristi yà fi pa wọ́n rẹ́. Ẹ̀jẹ̀ Jésù fi wẹ̀ mí mọ́, kó fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù fi dá mi láre níbi gbogbo, nígbà gbogbo, lọ́dọ̀ ènìyàn gbogbo, níwájú ènìyàn gbogbo, níbikíbi òkè lè dé láyé. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù ni mo pè, ẹ̀jẹ̀ Jésù Kristi ni mo pè o. Nínú ọ̀pọ̀lọpọ̀ àánú rẹ̀, bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi pa gbogbo kóńkó tá a kọ nípa mi níbi ní búburú ní àdára, fi pa wọ́n rẹ́. Àní kí ni àwọn nǹkan tá a kọ nípa mi níbi ní búburú ní àdára? Ayérayé bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi pa gbogbo rẹ̀ pátápátá, ó yá fi pa gbogbo rẹ̀ pátápátá, ó yá fi pa gbogbo rẹ̀ pátápátá, ó yá fi pa gbogbo rẹ̀ pátápátá. Òó bàbá, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi wẹ̀ mí mọ́, fi sọ mí di mímọ́. Kí gbogbo tí ń ṣe àmì àti àpá òkùnkùn àti ìrònú bíbí tí ń ṣe ẹ̀tọ́kùn lára mi, yá kó parẹ́ pátápátá, kó bàjẹ́ pátápátá, kó fàyè mi ṣẹ́ pátápátá. Bàbá, fi ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí di mímọ́. Ẹ̀jẹ̀ Jésù Kristi yá fi wẹ̀ mí mọ́, ó yá fi sọ mí nínú ọ̀pọ̀lọpọ̀ àánú ẹ̀fẹ̀ ẹ̀jẹ̀ Jésù Kristi wẹ̀ mí mọ́, ó yá sọ mí di mímọ́. Ayérayé, nínú ọ̀pọ̀lọpọ̀ àánú àti oore ọ̀fẹ́ rẹ̀, ẹ̀jẹ̀ Jésù tó sẹ̀ ní Káfárì, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre, ó yá fi dá mi láre ní gbogbo ọ̀nà, níwájú ènìyàn gbogbo, níbikíbi gbogbo yòówù kí n lè dé láyé. Àìní olóró kóhun Olúwa, ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì, ó yá fi dá mi láre. Tí gbogbo agbára ẹni tó fi jọ lọ́rùn, ó yá fi ẹ̀jẹ̀ Jésù Kristi tó sọ̀ ní Káfárì fi dá mi láre sẹ́. Ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní Káfárì fi dá mi láre, sọ mi di mímọ́, ó yá wẹ̀ mí mọ́, ó yá pa gbogbo títà kò sí èmi tá kò nípa mi lẹ́nu orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Amen.
Amen.
Káwọ́ méjèèjì sókè. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye, láti lè mọ ṣẹ́gun gbogbo àwọn ẹni bí ẹni búburú, àwọn ìkà ènìyàn, ègún, àìpè àti májẹ̀mú ọ̀rọ̀ gbogbo. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá àgbàlagbà ó ṣe, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè fún agbówọ̀ mi lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà agbówọ̀ mi lójijì. Àyà mo mú mi pọ̀ ní ọgbọ́n, wàá mú mi pọ̀ ní ìmọ̀, wàá mú mi pọ̀ ní òye. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, àyè láti mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti àtìmísí rẹ̀, láti mọ ṣẹ́gun gbogbo àwọn ìkà ènìyàn, láti mọ ṣẹ́gun Sátánì àti àrékérekè rẹ̀, láti mọ ṣẹ́gun gbogbo àwọn ègún, èpè àti májẹ̀mú rẹ̀ gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Ọlọ́run tó yá, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀, èyí tí mi fi mọ pọ̀ sí ní ojoojúmọ́, àní ní ọgbọ́n, àní ní ìmọ̀, àní ní òye àti ìmísí rẹ̀, àní ní ẹ̀mí mímọ́ rẹ̀, àní láti mọ gbogbo tí ń jẹ́ ègún, èpè àti májẹ̀mú gbogbo run, àní láti mọ ṣe gbogbo tí ń ṣe ọ̀tá àtàwọn ẹni bí àti gbogbo ló wà gbogbo. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àtẹ̀lẹ́tù, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àyà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ lọ́wọ́ agbówọ̀ mi lójijì. Èyí náà ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún agbówọ̀ mi lójijì ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi ó fi lè jẹ́ iná àti àrá nínú rẹ̀, tí nípa pípọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ̀, láti lè máa ba gbogbo tí jẹ́ ègún, èpè àti gbogbo tí ṣe májẹ̀mú òkùnkùn gbogbo jẹ́ láyé mi. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè agbówọ̀ mi lójijì. Ayérayé, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ mo bèrè agbówọ̀ mi lójijì.
Tóbi jù, iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún láyé agbó wọ̀ mí lójijì, èyí tí mo fi lè máa pọ̀ ní agbára àti ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti àṣẹ ránṣẹ́ àyè láti lè mọ bá gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú àti gbogbo ṣọ́ọ̀tà jẹ́ gbogbo ọ̀nà nígbà gbogbo ní ọjọ́ gbogbo nínú àjọ ayé mi, àìní gbogbo rẹ̀ àjọ pápátá. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀. Olúwa, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì, èyí tí mo fi lè pọ̀ ní ipá àti agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí rẹ̀ ṣẹ̀, àyè láti máa ba gbogbo ṣíṣe ṣọ́ọ̀tà, iṣẹ́ òkùnkùn, ègún, èpè àti májẹ̀mú jẹ́ pápátá láì ṣe èmi àti gbogbo tí mo wà. Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Ní orúkọ Jésù, bá kún fún ẹ̀mí mímọ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wò gbàdúrà yìí dáradára, nítorí pé nígbà tó bá rí sí ọ̀tá, ègún, èpè àti májẹ̀mú ràn bàjẹ́ ló tó gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ rẹ̀ padà. Ó sì lè rí ìbàjẹ́ láti pọ̀ bá kún fún ẹ̀mí mímọ́ àti ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè. Jósẹ́fù ó kún fún ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, ó kún fún ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run alààyè ló fi rí àtìlẹ́yìn Ọlọ́run alààyè. So béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye Ọlọ́run, láti lè pọ̀ ní ìmísí àti ẹ̀mí mímọ́ Ọlọ́run alààyè, láti lè máa gba ìdarí àti ìtọ́ni Ọlọ́run alààyè ní àtìlẹ́yìn Ọlọ́run nígbà gbogbo. Èyí ni ó mọ ṣẹ́gun gbogbo àwọn ẹni bí ègún àti èpè, ó sì gba gbogbo ẹ̀tọ́ rẹ̀ padà. Káwọ́ méjèèjì sókè, orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè fún ẹgbẹ́ wọ̀ mí dídí, èyí tí mi ò fi lè jẹ́ alágbára nínú rẹ, tí mi fi mọ pọ̀ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, ní ọgbọ́n, ní ìmọ̀, ní òye àti ìmísí rẹ, àyè láti mọ ṣẹ́gun gbogbo tí ń ṣe ègún, èpè àti májẹ̀mú rẹ, láti mọ bà wọ́n jẹ́ àti ọ̀tá àti gbogbo agbára, láti mọ kọlù, láti mọ lọ̀wọ́lú, láti mọ bà wọ́n jẹ́. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti wọ́n agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo béèrè agbó wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, gbó wọ̀ mí lójijì, èyí tí èmi ò fi lè mọ̀ pọ̀ ní agbára ẹ̀mí mímọ́, ìmísí, ọgbọ́n, ìmọ̀ àti rẹ ní ọ̀tún ní ọ̀tún nígbà gbogbo lójoojúmọ́ lóòrèkóòrè, àyè láti mọ ṣẹ́ gbogbo tí jẹ́ ègún, èpè àti májẹ̀mú rẹ àti ọ̀tá gbogbo, láti mọ bà gbogbo tí ṣiṣẹ́ wọn jẹ́ pátápátá, àìní ayé àti ní gbogbo ọ̀nà mi pátá, àìní bíbí yóò gúnlẹ̀. Olúwa kọ́ mi fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ṣé bàbá gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, mo bèrè gbé wọ̀ mí lójijì. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè gbà padà ohun gbogbo rere tá a jí lọ ní ayé mi, ògo tá a jí lọ ní ayé mi, láti lè gba gbogbo ẹ̀ padà láì kú ẹyọ kan. Joseph rí tiẹ̀ gbà padà nípa agbára rẹ ni. Olúwa, kó èmi náà fún iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí fi pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye rẹ, láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ padà gẹ́gẹ́ bí Joseph ṣe rí tiẹ̀ náà gbà padà. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ mo bẹ̀rẹ̀ agbó wọ̀ mí o, àyè láti lè gbà padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ ọ̀yà gbó wọ̀ mí lójijì, àyè láti lè rí gbogbo ìgbà padà. Iná ẹ̀mí mímọ́ àti agbára mo bèrè fún ọ̀yà gbó wọ̀ mí lójijì, àyè lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi àti èmi padà. Bàbá, kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ, ọ̀yà kún fún ẹ̀mí mímọ́, ọ̀yà kún fún agbára rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní ipá àti agbára nínú rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní ẹ̀mí mímọ́ nínú rẹ, èyí tí mo fi mọ pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye nínú rẹ, àyè tí mo fi mọ pọ̀ ní àtìlẹ́yìn rẹ nígbà gbogbo, gẹ́gẹ́ bí o ṣe ṣe sí Jósẹ́fù, àyè tó sì rí gbogbo ẹ̀tọ́ àti ògo rẹ̀ gbà padà. Olúwa, èmi náà fẹ́ gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ àti ògo àti ìpín padà o. Iná ẹ̀mí mímọ́ àti gbà padà gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ẹ̀mí mímọ́ rẹ, láti lè gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ gbé wọ̀ mí lójijì. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ, àyè láti lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti ìmísí rẹ àti ẹ̀mí mímọ́ rẹ, láti lè gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ padà gbé wọ̀ mí lójijì. Ìyá kún fún ẹ̀mí mímọ́ rẹ o, ìyá kún fún agbára rẹ o, ìyá kún fún ẹ̀mí mímọ́ rẹ, ìyá kún fún agbára rẹ, àyè láti lè gba gbogbo ṣíṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi padà sẹ́. Ìyá kún fún ẹ̀mí mímọ́, ìyá kún fún agbára rẹ, ìyá kún fún ẹ̀mí mímọ́, ìyá kún fún agbára rẹ, ìyá kún fún ẹ̀mí mímọ́, ìyá kún fún agbára rẹ sẹ́. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Wò ó, káwọ́ méjèèjì sókè. Bàbá, kọ́ mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àti òye àti ìmísí rẹ, ní ẹ̀mí mímọ́ rẹ, Láti lè gba gbogbo tí ń ṣe ìpín mi, ẹ̀tọ́ mi, ògo mi àti ire mi padà láì kù síbi kankan. Láti lè gba gbogbo tí ń ṣe ògo mi, ìpín mi, ẹ̀tọ́ mi, ire mi padà pátápátá láì kù síbi kankan. Bàbá, kún fún ẹ̀mí àtàgbára rẹ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ dà, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè fún, Olúwa gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo béèrè, Olúwa gbé wọ̀ mí lójijì. Láti lè gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ayọ̀ mi àti ìgbéga mi padà. Láti gba gbogbo tí ń ṣe ògo àti ire mi padà. Àníwọ̀ gbogbo ẹnikẹ́ni ó wà níbikíbi ó kò lọ. Bàbá, kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní ọgbọ́n, òye àti ìmọ̀ rẹ̀, èyí tí mi fi lè pọ̀ ní Ẹ̀mí Mímọ́ rẹ̀, àní láti gba gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ògo mi àti ìpín mi àti ire padà sẹ́. Olúwa ni mo béèrè fún, gbé wọ̀ mí lójijì. Olúwa kún fún Ẹ̀mí Mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún Ẹ̀mí Mímọ́, Olúwa kún fún agbára rẹ̀ sẹ́. Olúwa kún fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ sẹ́. Ayé kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Àti Olúwa kún fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Olóko tó yà kún fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀. Láti Olúwa kún mi fún Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ sẹ́ ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. À ń lọ nígbà kẹfà. Bàbá, kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, tí a kì í gbógun tì, tí a kì í dí lọ́wọ́, tí a kì í dè lọ́nà. Kún mi fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí a kì í robi sí, tí a kì í dí lọ́wọ́, tí a kì í dí lọ́nà, tí a kì í yọ lẹ́nu, tí a kì í ní lára, èyí tí a kì í dá dúró. Olúwa, kún mi fún ẹ̀mí àti agbára rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára mo bèrè gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo bèrè gbé wọ̀ mí lójijì. Èyí tí mo fi jẹ́ alágbára ńlá nínú rẹ̀, èyí tí mo fi lè pọ̀ ní ọgbọ́n, ìmọ̀ àṣẹ àti ìmísí àti àṣẹ rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò lè dí lọ́wọ́, èyí tí ẹnikẹ́ni ò lè dá dúró, èyí tí ẹnikẹ́ni ò lè dè lọ́nà, èyí tí ẹnikẹ́ni ò lè dá kiri omi, tá kiri gbógun, tá kiri ọ̀rẹ́, tá kiri náírà. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ṣe. Ẹ̀yà kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Àti òbí kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Ìwọ ọba tó jẹ́ èmi àlẹ́ mi lọ́wọ́, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ lọ́wọ́ gbé wọ̀ mí lójijì. Èyí tó pé Jósẹ́fù àní ó kún fún agbára àti lẹ́yìn àti ọgbà àti mọ̀tò rẹ̀. Ẹnikẹ́ni ò lè dá lójú dé wá láti mọ̀ lè jẹ ọba yẹn, láti mọ̀ lè kó wá. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, èyí tí ẹnikẹ́ni ò lè dá dúró mọ́, Olúwa gbé wọ̀ mí lójijì. Tí ẹnikẹ́ni ò lè jí mi lọ́dì mi lọ́dì àbí takò mi lójú ọ̀rọ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀ sẹ́ni orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Káwọ́ méjèèjì sókè. Bàbá, kún mi fún ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀, èyí tí èmi fi lè mọ kórè ayọ̀, èyí tó lógo tó tayọ jùlọ, èyí tí kò lẹ́gbẹ́, tó bẹ́ẹ̀ tí kì yóò sẹ́ láti gbà, débi pé àmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn tí wọ́n mọ̀ jàǹfààní rẹ̀, tí ayé wọn sì mọ̀ gba ìyípadà rere. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn náà, ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn náà, ayé wọn mọ̀ rí gbàlà, tí wọ́n sì mọ̀ jẹ́ ẹni ògo àti ìlógo fún Ọlọ́run alààyè. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Ọlọ́run ọ̀gá ògo, Ọlọ́run àwọn ọmọ ogun, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Atóbi jù, olóore ọ̀fẹ́, oní ọ̀run, mo béèrè fún iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, ó yá gbé wọ̀ mí lójijì. Àyè láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, láti pọ̀ ní agbára, ọgbọ́n, ìmọ̀, òye àti ìmísí àti ìmọ̀ rẹ̀, láti mọ kórè ayọ̀ lọ́pọ̀lọpọ̀, èyí tó lógo tó tayọ jù, tó bẹ́ẹ̀ gẹ́ tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n, débi pé àní àmọye igba ènìyàn lọ́nà igba ènìyàn, àní wọ́n mọ̀ jàǹfààní nínú rẹ̀, àní àgọ́ ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò sì mọ̀ tipasẹ̀ tí wọ́n náà jàǹfààní láti mọ̀ jẹ́ ní ìgbàlà, àtẹni ògo, àtẹni lógo fún Ọlọ́run yẹn, tí ògo yẹn yóò sì mọ̀ kọ́ ẹ̀yìn kọ̀ọ̀kan. Bàbá, kún fún ẹ̀mí mímọ́ o, ń kún fún agbára rẹ̀, ó yá kún fún ẹ̀mí mímọ́, ó yá kún fún agbára rẹ̀. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀ mo béèrè fún, bá gbé wọ̀ mí lójijì. Iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ̀, Olúwa gbé wọ̀ mí lójijì. Látòkè, bàbá, kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára rẹ̀, Olúwa kún fún ẹ̀mí mímọ́ rẹ̀, Olúwa kún fún agbára. Àní láti mọ kórè ayọ̀, àní gbogbo ọ̀nà lọ́pọ̀lọpọ̀, láì tó láì ṣẹ́kù, láì dákúrò àṣìlẹ̀, tó bẹ́ẹ̀ kí yóò tẹ́lẹ̀ àtìgbà ìkórè tó kún fún ògo ọlá àti àti bí a ti ṣe lógo rẹ̀. Àní débi pé àní àmọye àwọn igba ènìyàn lọ́nà igba ènìyàn, àní wọ́n mọ jàǹfààní nínú rẹ̀, ayé wọn sì mọ gbàgbọ́ àti àyípadà rere. Ìjẹ́ pé nípasẹ̀ títí wọn, ayé ọ̀pọ̀lọpọ̀ àwọn yóò mọ gba àyípadà àti ìpadà rere, gbogbo ògo yóò sì mọ jẹ́ tirẹ̀, àní gbogbo ọkàn sì mọ yin orúkọ lógo. Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára, Olúwa kún fún ẹ̀mí mímọ́, Olúwa kún fún agbára rẹ̀, àwọn ọmọ pọ̀ ní ọgbọ́n àti ìmọ̀ àti àṣìṣe nípa agbára àti àṣẹ rẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, bí ilẹ̀ ọjọ́ òní ṣe mọ́, èyí tí ń ṣe ọjọ́ tó kẹ́yìn nínú ọ̀sẹ̀ yìí, ọ̀yá, Gbogbo ilẹ̀kùn oore ayọ̀ mi àti ìgbéga mi, ó yá ṣí ní orúkọ rẹ Ọlọ́run, ó yá kó ṣí. Nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ. Gbogbo tí ń ṣe ilẹ̀kùn oore ayọ̀ àti ìgbéga àti ògo mi, nítorí pé ìwọ gbé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, mo sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé Olúwa kó ṣí fún mi láti ìsinsìnyí lọ. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àìbílẹ̀ ọjọ́ ní ṣe mọ́ ayérayé nípa agbára àti àṣẹ rẹ, ìwọ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé. Àní torí pé ọ̀rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ, àní torí ọ̀rọ̀ rẹ sẹ̀, ó yá gbogbo ilẹ̀kùn gbéga àti ìṣòro àti ṣe rere mi, àní gbogbo ilẹ̀kùn ìbùkún mi àti ìgbéga mi, ó yá gbogbo agbára tó fi yà kó ṣí báyìí ní orúkọ Jésù Kristi, yà kó ṣí báyìí ní orúkọ Jésù, yà kó ṣí báyìí ní orúkọ Jésù. Àìrántí ọ̀rọ̀ rẹ, oní ire ayọ̀ àlàáfíà ìgbéga ní tèmi nígbà gbogbo lọ́jọ́ gbogbo ní ìwọlé ẹ̀rọ ní ìbùkún ni fún mi nítorí ọ̀rọ̀ rẹ wọ̀nyí, tó pé ọgbọ́n rẹ ga ju gbogbo orúkọ rẹ lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo ilẹ̀ ọ̀run ìṣerere ìgbéga àti ìṣelógo mi, gbogbo ilẹ̀kùn ògo àti ìgbéga àti ìṣerere mi báyìí nítorí ọ̀rọ̀ rẹ bàbá, yà kó gbogbo ẹ̀ kó ṣí fún báyìí ní orúkọ Jésù Kristi, yà gbogbo ẹ̀ kó ṣí fún báyìí ní orúkọ Jésù Kristi, yà gbogbo ẹ̀ kó ṣí fún báyìí ní orúkọ Jésù Kristi, yà gbogbo ẹ̀ kó ṣí fún báyìí ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀ kó ṣí fún báyìí ní orúkọ Jésù Kristi, gbogbo ẹ̀ kó ṣí fún báyìí ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbọ́, gbogbo ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ìgbéga mi, gbogbo ibikíbi tó bá wà, mo pa ní àṣẹ ni láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ó yá, bẹ̀rẹ̀ sí padà sínú ayé mi báyìí. Ó gbogbo tí ń ṣe ire ayé mi, ẹ̀tọ́ mi, ìpín mi, ire mi, ògo mi, ìgbéga mi, gbogbo ibikíbi tó wà, mo pa ní àṣẹ ni o láti inú májẹ̀mú ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ó yá, padà sínú mi báyìí. Èmi ni mo ní ọ, ó yá, padà sínú mi báyìí kí n lè máa rí ọ lò bó ti tó àti bó ṣe lásìkò tó yẹ, lásìkò tó wọ́. Àdúrà rẹ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àṣẹ ni mo pa o, kì í ṣàbá o. Ìwọ ògo mi, ìgbéga mi, ire mi, ayọ̀ mi, àṣeyọrí mi àti gbogbo tí ṣe àṣeyọrí yege mi, ó gbogbo rere mi, gbogbo pátá, ibikíbi ó kó wà kọ̀ọ̀kan mi, mo pa ní àṣẹ ní orúkọ Jésù Kristi láti inú májẹ̀mú àtagbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa. Ó yá, padà sínú mi báyìí ní orúkọ Jésù. Mo ní ó padà sínú mi ní orúkọ Jésù. Mo ní ó padà sínú mi ní orúkọ Jésù. Mo ní ó padà sínú mi ní orúkọ Jésù. Mo ní ó padà sínú mi ní orúkọ Jésù. Mo ní ó padà sínú mi. Èyí tó pè mí mo ní ọ, àní ó padà sínú mi. Ẹ̀yà akínbẹ̀rẹ̀ sí rí ọ̀nà báyìí, àní àkókò tó ní àsìkò tó wọ̀, àní àìmú ni àti ìyókàn dání ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ń ṣe ẹ̀tọ́ mi, ìpín mi, ògo mi, ire mi, ayọ̀ mi, àní mo gbà padà o, ó yá, padà sínú mi. Ibikíbi ó, àní mo gbà ó padà, ó yá, padà sínú mi sẹ́ ní orúkọ Jésù. Mo ní ó padà sínú mi. Ó yá, àní bẹ̀rẹ̀ sí gbénú mi sẹ́, àní kí n bẹ̀rẹ̀ sí rí ọ̀nà, àní ní gbogbo àkókò kákòókò tó bá ti nínú rẹ̀, àní àsìkò tó lásìkò tó wọ́n tó pè mí mo ní ọ ní orúkọ Jésù Kristi. Mo padà sí tó pọ̀ sí gbòsì tèmi àṣepé. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ògo ayé mi, ó yá, búyọ pátápátá ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi, ó yá, tàn ní ọ̀tun pátápátá fún mi ju tàtẹ̀yìnwá lọ. Ògo ayé mi máa fọ̀ níbi gíga pátápátá ní ọ̀tun ju àtẹ̀yìnwá lọ, nítorí pé a ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi, nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ti gbà mí là, ikú àtàjẹ Jésù Kristi ó ti gbà mí là. Ògo ayé mi, ó yá, búyọ pátápátá ní ọ̀tun ní orúkọ Jésù. Ògo ayé bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga ní ọ̀tun pátápátá fún mi ní orúkọ Jésù Kristi. Ògo ayé mi, ó yá, bẹ̀rẹ̀ sí fọ̀ níbi gíga pátápátá fún mi ní ọ̀tun ní orúkọ Jésù Kristi. Àdúrà rẹ̀ dà? Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbọ́, ìwọ ògo ayé mi, àṣẹ ni mo pa o, nítorí pé a ti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Jésù ti wá sí oṣù kó sì jíǹde nítorí ìgbàlà ayé mi. Èmi ò sì nínú ìgbèkùn àti ìdíwọ́ ìdè kankan mọ́ ni mo ṣe pa ní àṣẹ o, nítorí láti inú májẹ̀mú àtagbára ọ̀rọ̀ Ọlọ́run alààyè wa wípé ó yá, búyọ ní ọ̀tun pátápátá àní fún mi ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi, àní ó tàn ní ọ̀tun ju tàtẹ̀yìnwá lọ, àní fún mi ní orúkọ Jésù Kristi. Ìwọ ògo ayé mi, ó yá, máa fọ̀ níbi gíga pátápátá nípa agbára àti àṣẹ ọ̀rọ̀ Ọlọ́run àti májẹ̀mú rẹ̀, àní níbi gíga fún mi ní orúkọ Jésù Kristi. Èyí tó àti dá mi láre nípa ẹ̀jẹ̀ Jésù Kristi. Ọlọ́run olùgbàlà ẹlẹ́dàá ayé àtọ̀run, ó ti ṣe tèmi ní àṣepé, ó sì gbà pátápátá, ó ti fi ọ̀rọ̀ rẹ̀ gbé mi, ó ti fi gbé mi ga. Àní èmi kì í ṣe ti ayé àti ẹnì kankan, kò sí ìnira àti ìdíwọ́ kankan fún ayé mi mọ́. Mo ti sọ̀rọ̀ àṣẹ tẹ̀lé o ní orúkọ Jésù. Ògo ayé mi, ó yá, máa tàn fún mi ní ọ̀tun ní ju tàtẹ̀yìnwá lọ, àní orúkọ Jésù Kristi. Ó yá, máa búyọ àní ní ọ̀tun tàtẹ̀yìnwá lọ fún mi ní orúkọ Jésù Kristi. Ó yá, máa fọ̀ níbi gíga fún mi ní ọ̀tun ní Ní orúkọ Jésù Kristi, àní ní ojoojúmọ́ yà mọ yọ tuntun fún mi ní orúkọ Jésù, yà mọ ìtàn fún mi ní ọ̀tún ní ojoojúmọ́, ní ọ̀tún ní orúkọ Jésù Kristi, yà mọ fọ̀ ní gíga fún mi ní orúkọ Jésù ní ọ̀tún ní ojoojúmọ́. Yà àní mọ̀ mú mi digbere sí nígbàgbọ́ ní rere ní ọ̀tún nígbàgbọ́ ní ojoojúmọ́. Báyìí mo wọ ayé mi ní orúkọ Jésù, yà mọ buyọ ní ọ̀tún ní orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀ tẹ́ ẹ̀yin olóore aláàánú ràn wá láti lẹ́yìn fún láti bí mímọ́ tẹ́ fi kàmìlà akọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí, nítorí pé ogun jíjà ayé ti dópin, ogun jíjà ayé mi ti dópin, ẹnì kọ̀ọ̀kan wá ti gbà ìtúsílẹ̀, ẹnì kọ̀ọ̀kan wá ti bọ́ lọ́wọ́ ogun àti ègún. Bóyá ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ tẹ́ fi tàn mí wá àbí tí fi tàn mí wá tá fi pàdé ara wa láti lè jíṣẹ́ ayọ̀ mi fún mi, bóyá kọ́bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin olóore aláàánú ràn wá láti lẹ́yìn fún mi, láti ibi mímọ́ wá, láti Síónì wá, láti sọ mí di ògo ńlá tó ga tó tayọ tó tẹ́lẹ̀ bẹ́ẹ̀ tó dojú wọn, láti sọ mí jẹ́ ní òkè pátápátá ìtẹ́nìkan ló lè mú wálẹ̀ mọ́, láti mọ́ mú mi fọ̀ níbi gíga, láti mọ́ gbogbo rẹ̀ rere mi wá sí mi ṣe, láti sọ mí di ògo ńlá lọ́pọ̀lọpọ̀ tó bẹ̀ tí kò sẹ́nikẹ́ni tó lè dojú kọ mi yóò borí mi, àní láti mọ́ mú gbogbo rẹ̀ mi wá ṣe, láti mọ́ mú ṣàṣẹ rere gbogbo. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, ohun tó máa ṣẹlẹ̀, àyè tẹ́ fi tòmí tẹ́ fi tòmí tẹ́ fi padà ara wa, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Èyí tó rí wípé ayé yìí ti bọ́ kò lọ́wọ́ ogun, Ọlọ́run ti dá yín láàyè, Ọlọ́run ti tú yín sílẹ̀, ẹ kò mọ ogun jíjà mọ́, kò sí dààmú àti kòrò fún ayé yín mọ́, kò sí ìdíwọ́ kankan fún yín mọ́. Bẹ́ẹ̀ ni fún èmi náà pẹ̀lú ipò tó pé ẹ̀jẹ̀ Jésù Kristi àti fi ayé mi àti ẹ̀yin padà ní orúkọ Jésù Kristi. Ọ̀yá, ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀ láti tọ̀ mí wá àbí tí fi tọ̀ mí tàbí padà wá láti jí ìsàyọ̀ mi fún mi, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àní ìṣẹ̀lẹ̀ tó máa ṣẹlẹ̀, àní tẹ́ fi tọ̀ mí àti fi tọ̀ mí tàbí padà ara wa láti jí ìsàyọ̀ mi fún mi, ọ̀yá, ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí lórúkọ Jésù. Ó bẹ̀rẹ̀ sí ní ṣẹlẹ̀ báyìí. Àyè gbà yín láti mọ jí ìsàyọ̀ mi fún mi lórúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ìgbìmọ̀ ibi alátakò rere nínú ayé mi, ẹ gbọ́, a ti kọ́ wípé gbogbo yín lẹ́ ò mú ẹ̀jẹ̀ rẹ ní àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ sì jẹ ara yín ní àjẹrun. Mo rán àṣẹ jáde, ọ̀rọ̀ Ọlọ́run wọ̀nyí ó yá kó wá sí ìmúṣẹ nínú ayé yín àti ẹ̀yin àti gbogbo agbára yín. Ẹ bẹ̀rẹ̀ sí mu ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wáìnì dídùn, ẹ sì bẹ̀rẹ̀ sí jẹrẹ ní àjẹrun láì kù síbi kankan pátápátá. Àdúrà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́, gbogbo ẹ̀yin ayọnilẹ́nu anira àfogunjà ní ayé mi, gbogbo ẹ̀yin abínú ògo àti ìṣeré àti ìgbéga mi, gbogbo ẹ̀yin olùdíwọ̀ bòròdì abẹ́lẹ́ àtakò ògo àti ìṣeré mi, ooo, ẹni tẹ́ ń ṣe ọkàn mi, èyí tó pàtàkì kọ́ nínú ọ̀rọ̀ mi mọ́ àti fìdí rẹ̀ láti ẹnu Ọlọ́run àwọn ogun wa wípé ẹ ó mọ ẹ̀jẹ̀ ara yín ní àmúyọ bí ọtí wá dídùn, ẹ ó sì jẹ ara yín ní àjẹrun láì kò síbi kankan. Láti àkókò yọ ọ̀rọ̀ rẹ̀ mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yín. Bóyá ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ara yín ní àmúyọ àní bí ọtí wá dídùn ní orúkọ Jésù Kristi. Ẹ bẹ̀rẹ̀ sí jẹ ara yín ní àjẹrun àní láì kó ohunkóhun kan sílẹ̀ ní orúkọ Jésù Kristi. Nítorí pé ọ̀rọ̀ Olúwa Ọlọ́run àwọn ogun ni èyí, àní mo fìdí rẹ̀ múlẹ̀ nínú ayé yín. Gbogbo ẹ̀yin tẹ́ pé ẹni ọlọ̀tẹ̀, ẹni kà, ẹlẹ́gàn, àní ẹ̀yìn, àní adánidú ayọ̀lẹ́nu fún ògùn àṣìṣe àti ìgbéga àti ayé mi sẹ́ àti àwọn olóore mi. Ọ̀yá, àní ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùn gẹ́gẹ́ bí Ọlọ́run àwọn ogun ṣe wí. Ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun sẹ́ gẹ́gẹ́ bí Ọlọ́run àwọn ogun ṣe wí. Nítorí pé ọ̀rọ̀ gbé ọ̀rọ̀ rẹ̀ ga ju orúkọ rẹ̀ lọ. Àní mo fìdí ọ̀rọ̀ múlẹ̀ nínú ayé yín, ẹni yòówù kò kẹjẹ ní orúkọ Jésù Kristi. Àní tí gbogbo agbára yín sẹ́, ẹ bẹ̀rẹ̀ sí mú ẹ̀jẹ̀ ní àmúyó bí ọtí wá dùn, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun. Gbogbo ẹ̀yin ọlọ́tẹ̀, àní olùdíwọ́ àbòjìnà àbẹ̀lẹ̀ àtakò ògo àti ṣe àti gbéga abẹ́ tí mo ṣe rere mi pápátá ní orúkọ Jésù, ẹ bẹ̀rẹ̀ sí jẹra ní àjẹrun. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Olúwa ó ṣe nítorí pé ìwọ ń gbọ́ tèmi nígbà gbogbo. Olúwa ó ṣe fún gbogbo rere tó ń ṣe ní ayé mi nígbà gbogbo. Olúwa ó ṣe fún ìṣẹ́gun ńlá tó tún fún mi lọ́jọ́ tòní. Olúwa ó ṣe nítorí pé o tún mú mi padà sípò ọba mi pátápátá. Àdúrà ọ̀rẹ́ rà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Bàbá, mo gbórúkọ rẹ ga, mo yìn lógo, mo sọ wípé o ṣé. Ayérayé, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé. Àtẹ̀bíṣe, mo gbórúkọ rẹ ga, mo sọ wípé o ṣé fún gbogbo orí ayọ̀, gbogbo ògo tuntun mìíràn tí wọ́n tún ṣe ní ayé mi, fún gbogbo orí ayọ̀, ògo tó ta tó lẹ́kẹ̀jọ tí wọ́n tún ṣe ní ayé mi. Ìtọ́ pé ìwọ mú mi padà bọ̀ sípò pátápátá, àní ipò ọba, ipò àṣẹ, ipò orí tí wọ́n ti ṣèlérí fún mi ni. Ògo ní forúkọ rẹ. Àní fún gbogbo ògo ayé pátápátá, àní tí wọ́n ti bẹ̀rẹ̀ sí gbà fún mi àti òsì gbàgbọ́ ẹ̀fún láìpẹ́ ẹyọ kan, ògo ní forúkọ rẹ. Àní fún ògo ilé bàbá Èyí tí wọ́n fi kọ́ mi lọ́pàá bàtà Ọlọ́run ayé láì kọ́ yọ ohun kan lẹ́yìn Olúwa, ògo ni fún orúkọ rẹ. Fún gbogbo àṣepá ìròyìn tí wọ́n ṣe ní ayé mi, bàbá, ògo ni fún orúkọ rẹ. Fún gbogbo jíjà tí wọ́n jà fún tó ṣiṣẹ́ fún ní gbogbo ọ̀nà, Olúwa, ògo ni fún orúkọ rẹ. Bàbá, fún etí rẹ tí kò wú láti mọ gbọ́ tèmi nígbà gbogbo ní òdodo rẹ, fún ọwọ́ rẹ tí kò wú láti mọ gbà mí nígbà gbogbo, Olúwa, fún ìjẹ́rìí wà láàyè rẹ àti tóbi agbára rẹ nígbà gbogbo láàrin wa ní òru ní ojoojúmọ́, fún iná ẹ̀mí mímọ́ àti àṣẹ tí wọ́n sọ̀kalẹ̀ láti mọ kọ́ wa, láti mọ tọ́ wa, mọ sọ wípé o ṣe nítorí pé wọ́n jẹ́ agbára fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo, wọ́n sì jẹ́ àtìlẹ́yìn fún ẹnì kọ̀ọ̀kan wa nígbà gbogbo. Mo dúpẹ́ nítorí pé òun jẹ́ kọ̀ọ̀rọ̀ rẹ kọ́ mọ lápá rere nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa àti àwa tí a wà níbí àti wọn tí wọ́n ń gbọ́ wa. Ògo ni fún orúkọ rẹ. Mímọ́ mímọ́ jọ gbogbo orúkọ rẹ, àmọ́ sọ wípé o ṣe. Èyí tí mo ṣe ké Olúwa wá sì mọ gba gbogbo ògo tí mo ṣe gba gbogbo ògo lọ. Èyí tó pé ìwọ ló ní ògo, ìwọ ló ní ìyìn, ìwọ kì í gbégbó rẹ pẹ̀lú ẹnikẹ́ni, bẹ́ẹ̀ ni ìwọ kì í fìyàn fún ìgbẹ́ ni ìwọ Ọlọ́run alààyè wí. Rántí pé ìwọ gbọ́rọ̀ rẹ ga ju gbogbo orúkọ rẹ, ẹ máa gba gbogbo ògo, ẹ máa gba gbogbo ìyìn síwájú àsíwájú, ẹ máa gba gbogbo ògo, ẹ máa gba gbogbo ìyìn. Wọ́n tún máa dábìrì ayọ̀ rere bó ṣe dábìrì ayọ̀ lọ, jẹ́ kí ògo tó máa jẹ́ tiẹ̀ bó ṣe jẹ́ tirẹ̀, títí àwọn ṣe mọ̀ ìyá sọ̀rọ̀ gbogbo orúkọ rẹ ga. Ògo ní forúkọ rẹ, bàbá mi mọ́tò kó o sì ṣe bẹ́ẹ̀. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Bàbá mi àtọlọ́run mi, fún mi nírànwọ́ rẹ, kí lè ro ká gbogbo ayé pátápátá ó lọ́lá orúkọ rẹ. Ọba àwọn ọba, bàbá mi àtọlọ́run mi, ológo jídán, fún mi nírànwọ́ rẹ. Ọba ayérayé, kí lè ro ká gbogbo ayé, láì kórílẹ̀-èdè kan ò lọ́lá orúkọ rẹ. Àtìlẹ́yìn òtítọ́, bàbá mi àtọlọ́run mi, alágbára gíga ò fún mi nírànwọ́ rẹ. Ìjìnlẹ̀ ìfẹ́, kí lè ro ká gbogbo ayé, pé ìwọ nìkan lọ́lọ́run lọ́lá orúkọ rẹ. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo, ní orúkọ Jésù Kristi, a dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, gba ọpẹ́ àti ìyìn fún ìrìn àjò ọ̀sẹ̀ tí wọ́n tún ṣe wá lógo nínú rẹ̀, fún ìrìn àjò ọ̀sẹ̀ tuntun mìíràn tó tún mú wá láti lọ ṣe rere, láti tayọ, láti lè gbilẹ̀ nínú rẹ̀. Ọlọ́run ayé, mo sọ wípé o ṣe, gba ọpẹ́ àti ìyìn, àti àwa tá a wà níbí, àti gbogbo àwọn tí wọ́n ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, nítorí pé ayé ẹnì kọ̀ọ̀kan wa kò tó mọ ìdààmú àti ìkorò mọ́. Bẹ́ẹ̀ ni gbogbo ẹ̀tọ́ ẹnì kọ̀ọ̀kan wa, agbára àti okun, ọgbọ́n, ìmọ̀, ète àti ìmísí àtìlẹ́mọ́, iná ẹ̀mí mímọ́ tẹ́nì kọ̀ọ̀kan wa ní láti lè gba tiẹ̀ padà, ó ti yọ̀ǹda rẹ̀ fún wa, sọ pé o ṣe, gba ọpẹ́ àti ìyìn. Títí la ó mọ yìn ọ́ láti mọ gbé orúkọ rẹ ga. Ògo ni fún orúkọ rẹ, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, ti Ọmọ, ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó gbé wa ga, ó sọ̀rọ̀ wa dayọ̀, ó ṣe gbogbo tí í ṣe tẹnì kọ̀ọ̀kan wa ní àṣepé. Láti àkókò yìí lọ, ipò ọba ẹnì kọ̀ọ̀kan wa, ó yá, á padà bọ̀ síbẹ̀ báyìí. Láì sí ìdíwọ́, ìdènà, àtakò àti irọ́ ẹnì kọ̀ọ̀kan, á padà bọ̀ síbẹ̀ báyìí. Gbogbo ohun tí a nílò láti lè padà bọ̀ sí ipò ọba wa, láti lè gba gbogbo ẹ̀tọ́ padà, ó tẹ̀ wá lọ́wọ́ pápá, ó tẹ̀ wá lọ́wọ́ pátápátá. Oore ọ̀fẹ́ tí Bàbá mi fi lé wa lọ́wọ́ pátápátá. Bẹ́ẹ̀ ni ẹ̀rí wa ó bẹ̀rẹ̀ sí ní pọ̀ sí ní ojoojúmọ́. Ògo sì jẹ́ ti Ọlọ́run alààyè ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo, hallelujah.
Àmín, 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 àṣẹ.